Tá a bá ti lè bá League of Imams, ìlú àwọn àfáàní.
أكرمكم الله.
Tá a bá League of àwọn eléégúns níbẹ̀ jù Lẹ́kì.
أكرمكم الله.
Tá a bá League of àwọn ògbóni, àwọn àti pé League of Imam àwọn alájókòó tì í, ìlú àfáà làwa.
الحمد لله.
Ní Gbẹ̀tù ní Ìbẹ̀jú Lẹ́kì, òní sì ń jẹ́ 8/3/2025. Àwẹ̀ 2025 là ń gbà lọ́wọ́ yìí. Ẹ̀yin ìlú yìí, ọmọ tí ó mọ̀ kéré bá wa, ọlọ́mọ jẹ́ wọn ó bí ládùúgbò wa.
آمين.
Jẹ́ wọn ó bí inú ilé wa.
آمين.
Táwa náà ó bí.
آمين.
Ẹ wo grand chief imam wa nígbẹ̀tù. Ẹ wo eré dábàá kó bá wa. Ẹ wo oníranran àwọn àlùfáà lẹ́ ń wò. Ilé wa ò jọra wa, ìlú wa ò jọra wa, ìwáyé wa ò jọra wa. Ẹni wọ́n bí ń jímà, ẹni wọ́n bí lára mi sì omi sì bẹ́ẹ̀ nu wa, ẹjọ́ kan náà wọ́n jọ bí wa, a máa lè mọ̀. Ọmọ yín wá kó gbogbo wa wá, ibi tí ń gbé àwọn àfáà wa náà nì. Bàbá wa tí Ọlọ́run ní kẹ́ bí àfáà wa àgbà tí gbogbo wa wá bá ní ìlú ni. Bá a bá túká tátẹ́ bá wà nù pálọ̀ yín, tẹ́ wà lérí bẹ́ẹ̀dì tátà sínú tẹ́ wà ní Ọlọ́run, mo dúpẹ́ tèmi o.
الحمد لله.
Ṣé fi máa mú gbogbo ìlú Gbẹ̀tu níbẹ̀ jù Lẹ́kí? Ọlọ́run lọ́mọ yẹn tí ó kírun sí i la kíkú tó kan òun gan ẹ̀rí bọ́ méèké ni. Èmi náà lábúrò kan tó jẹ ìmáàmù, ó kéré gan sí mi. Bí bá ti wá rí tá a bá kíra wa tán, tó bá kúnlẹ̀ kí mi tá wà ní nkúnlẹ̀ ẹ̀rọ kan tí ó dijọ́ kan tó wá pé ọ pé ọ wá wẹ̀lú ẹ̀. Òun náà wà bú ẹ̀rí pé àṣẹfúnla Ọlọ́run ní yóò sì yá sáà nígbà òní ò ní yá.
أكرمكم الله.
Mo kí gbogbo àwọn àlùfáà, bẹ́ẹ̀ náà mo sì kí bàbá wa láti mọ wa ìfẹ́ kí n sí ó kọ pé bàbá wa Chief Razami Bakari, Baálẹ̀ of Betuland, wọ́n tún wá jẹ́ ààrẹ àdínì fún wa. Ẹ fọkànbalẹ̀ sà, Ọlọ́run ò ní pa yín lẹ́kún sà.
آمين.
Ẹ jókòó dáadáa, àgbàlagbà dáadáa. Ẹni tí gbogbo wa wá bá lónìí, chief host, òun ni bàbá wa Alhaji Chief Tọ́lání Bakari Wàhálì kẹ́, àwọn ni bàbá àdínì. Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Tó àtúwá kí àfa wa àgbà Sheikh Suleiman Ibrahim Alfa ilé kéwú òkè àpò àfa gbogbo àwọn nù. Ọlọ́run ó jẹ́ àárín yín pẹ́.
آمين.
Ilé kéwú tẹ ẹ gbọ́ tí wọ́n gbìyànjú tẹ ẹ bá débẹ̀ ńlọrin, gbogbo léènì, gbogbo àdúgbò òkè àpòmù, àwọn wà níyì Ọlọ́run ló kún bẹ̀. Ńbẹ̀ là àfa àti wá ńbẹ̀, ọmọ yín ńbẹ̀ ló ti lọ́ọ́ taná. Bẹ́ẹ̀ bá fọmọ sọ́dọ̀ àfa, ẹ wà àwọn tẹ́ fọmọ sọ́dọ̀ wọn o. Gbogbo àwọn eléré ibú àfa àti kún ayé wọn ti wà láàrin wa o. Gbogbo àwọn tàná wọn ń pè wọn ọmọ ṣe o. Gbogbo àwọn àgbàlagbà tá a fọlá wọn bẹ lọ́run, wọn faṣọ ya mọ́lá o. Ẹ mọ̀dọ̀ ẹni tẹ́ fọmọ sí o. Ẹ kọ́ máa wá dọ̀rú àfa dáadáa yìí, gbogbo ẹni kálukú ní kúnlẹ̀ fún. Sífù máa mọ̀ yín ní Gbẹ̀tu, gbogbo ẹ̀ ní kúnlẹ̀ fún. Bẹ́ẹ̀ bá kọ́ máa wá dọ̀rú àwọn wọ̀nyí, yóò lẹ́kọ̀ọ́ tí èkó láyé ni. Mo kí yín púpọ̀. Mo kí Alhaji wa Saheed Adépọ̀jù Agbẹ́sìgá Àdínì Gbẹ̀tu Central Mosque. Àwọn dà òsì wọn ọkùnrin Ọlọ́run ǹdẹ́ dúró kí n rí ọ dáadáa. Ṣeun jókòó lẹ̀. Wọ́n gbé bá a bá kú, wọ́n ní gbogbo wa 6 feet náà ní ọgbẹ́ yìí wa. Ṣé àwọn Saheed yìí náà 6 feet ni? Àbáwọn ayé tí a ní àfùkọ́ yìí ní páàlì yìí. Ńlọrọ̀ Alhaji wa Mutalib Salisu Apena, bàbá wa ìmáàmù nù.
Bàbá nù inú yẹn máa dùn lọ ni. Àrà tó bá wù yẹn máa dá. Tó bá ti múrú eléyìí jáde, ẹ tún wá bí baálẹ̀ ẹ̀yin nìkan, ẹ sì bí àwọn tó mú ìlú dání. Ẹ jókòó dáadáa, ẹ ní nájà padà sí ibú bàbá.
آمين.
Ìlú ọ̀dà Alhaji wa Nurudeen Lawal Jagunmólú Àdínì. Ẹ jókòó sá, ẹ jókòó, ẹ jókòó sá. Àwa jọra wa tata ayé mi nu èmi ní Kẹ́hìndé. Ẹ jókòó lẹ́sà. Bọ́lá ti máa ṣe nù ní àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Bẹ́ẹ̀ ti fẹ́ràn wa, àwọn kan ò fẹ́ràn wa, àwọn eléré ibú, àmọ́ tá a ṣe fún wọn. Ńlọ́dọ̀ Alájà Salmat Àbíkẹ́ Salisu ìyá Suna lábúra ìyá wa nù àgbótí mọ̀ ìyá ìjókòó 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 rẹ̀ dáadáa ọ̀nà jáde ní ìdánilẹ́ni.
آمين.
Jókòó dáadáa, jókòó. Ọlọ́run bá wọ sí ọmọ mi làwọn ọlọ́pàá bẹ́ kìkìkì ládùúgbò kálukú wọn pé ẹ má sá àti mọ bí wọ́n ń lọ. Wọ́n wá mú un náà jáde, ọwọ́ akì ọwọ́ ankọ́f ó kì bàbí agbádá. Ìyá wa ń pé ha kọ́ wá jẹ́ kó mọ tèmi nìkan ni wọ́n máa wá mú ní. Alájà ẹ̀ má sunkún mọ́, ọdún 4 náà ni. Àwa jẹ́ yunifásitì ọ̀lẹ́ wọn nù.
لا إله إلا الله.
Àwa jókòó rẹ ni. Ọlọ́run tí ò jẹ́ máa lọ gbóúnjẹ fọ́mọ láti mọ́lé ọlọ́pàá nílé ẹ̀wọ̀n ẹ̀dúgbẹ́ bọ́lọ́.
الحمد لله.
Ọpẹ́ wọn là ń bá yín dúró lónìí.
إذا نظرت شؤوني.
Ń bọ̀ ajé tó mọ̀ bíi.
أكرمكم الله.
Alájà Rọ́díà Bákàrè ìyá Súnà Gbẹ̀tu Ada. Ẹ má bínú màmá, ẹ dàpọ̀. Wọ́n kọ́ ọ́ ọjọ́ ń pè é, ẹ dàpọ̀ ẹ má bínú. Ìyá dáadáa, àwọn ìyá rí inú. Àwọn ìyá kan bẹ wọn ò ṣe fọmọ sọ, ọmọ dáàbọ̀. Àwọn eléyìí wá fúnjà, àwọn ìyá Súnà wa yìí, wọ́n wá fúnjà pé ìsọ́sí ni màmú. Ntí ọba ṣe àwa ní ọ̀kọ̀ọ̀kọ̀ ṣe, àwọn ìyá rí inú. Lágbára Ọlọ́run àti bọ̀tán yóò dùn ju gbogbo tẹ̀ tí ń lò bọ̀ lọ.
آمين.
Ńlọdọ̀ Alhaja Latifa Bakari olórí wàáríkẹ́ ó sì ń wo obìnrin dáadáa. Ọlọ́run ò ní jáyè rí ó polúkú musu. Gbogbo tó ọba bí pátápátá Ọlọ́run ò ní ṣe wọ́n gíláàsì ìbànújẹ́. Ọlọ́run ti ṣe fún wọn mọ́ wí ni. Afá kó tó di pé ń sọ ọ̀rọ̀ díẹ̀ tẹ́ fi yọ̀dá àbí kí n má lọ Ìlọrin. Ìlọrin jìnnà síbí báyìí. Wá sí alẹ́ tí wọ́n ń bẹ. Gbogbo ibi tí ń bá lọ nínú Ramadana ní ìráyè má báyìí. Ń padà sí Ìlọrin nítorí àwọn jàmáà mi wá sí alẹ́. Ọlọ́run sì fún mi lálàáfíà náà torí pé Ọlọ́run mọ̀ pé ń du àwọn tó fẹ́ gbọ́ wa ńlé. Ọlọ́run sì fún mi lálàáfíà náà. Ọlá yín wájú Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ajáàmù.
آمين.
Ṣé ọ̀fẹ́ pa owó ń jòkó yìí? Ta ni kí kọ́kọ́ pè? Já kọ́kọ́ ṣe yìí wọ̀nà bá a bá fowó ròyìn ikọ́ yẹn lójú ni. Bàbá Ajagunmọ́lú chairman wa máa bọ̀ máa bọ̀ wá. Bá a bá fowó ròyìn ikọ́ yẹn lójú ni. Ọ̀rọ̀ lẹ́bí èmi ń sì dáhùn ẹ̀ ń sọ máìkì lẹ̀. Àmọ́ jábọ̀ gbowó. Bàbá wa òní dùn gan.
Alhamdulillah.
Òní dùn púpọ̀. Àwọn kan ti kọ́kọ́ pè mí lọrin, wọ́n fẹ́ẹ̀ tó márùn. Ẹ ló sà, ẹ wá ẹ bọ̀ bẹ́ẹ̀ jù Lẹ́kí, mo ní tí mo ti bẹ́ẹ̀ wọ bẹ̀. Wọn wàá mọ̀ káwọn ìpa bọ́ọ̀lù. Wọn àmọ́jọ́ wọn bí wọ́n sì bá mi, wọ́n sì ń sọ̀rọ̀ sí nígbà tó gbé àbúrò rẹ̀ tí wọ́n bí lé nígbà ó ní àní Buhari lòun ti bẹ́ẹ̀ wọlé. Èmi tí mo ti wọ̀lú. Mo ní mo ti wà ń lu, mo ti wà ní àwọ̀ yàyà. Wọ́n ti dé. Ẹnìkan tún pè mí obìnrin lòun. Ẹ gbọ́, àmọ́ bóyá wọ́n ń tàn wá ní arí pọ́ńsà yìí, mo ní èmi ní lẹ́gbẹ̀ẹ́ pọ́ńsà mi yìí. Kò sí bí wọ́n ti pè mí láyé tì ní lọ, tí ọba ti sí ikú, tí wọn ò sì pè mí nílé àfáà mi pé àwọn fẹ́ lò mí, wàláhì lọ bẹ̀. Kò sí bí wọ́n ti pè mí tì ní lọ. Ní tó mú wọn pè mí lu òyìnbó tí mo sì wọ bàálù bí kìíní mo ti ń báyẹn lẹ́rù tó nì. Mo sì wọ̀ ọ́. Ṣẹlẹ̀ agbèmí Nàìjíríà ní ní wá bá a bá ti wọra wa ní òótọ́ ọlọ́ọ̀ni látẹ́ ṣàrú àyà tí sábà náà pọ̀ ní.
Fi irú àwọn tó lẹ̀ ganu sí i dẹ́ kó 10 million 12 million lọ. Ẹ wá pa wá àfa tó ṣe pàwọ́ láàsìn yín bẹ́ẹ̀ bá kú èyí tó ranjú rẹ̀ nù yín tá àmọ́ tó lọ kojú bọ̀. Àwa yìí náà láàmú bá yín pàdé nù báàfù ká tó wẹ̀ yín tán. Èyí tó ká kò bí ẹja àwa láàmú bomi rẹ láàmú nà. Àwọn tẹ́ lọ kó 10 million fún bẹ́ẹ̀ bá ń ṣe bẹ́ẹ̀ dé kí wọ́n ń ṣe sí yín la. Lẹ́yìn kọ́ máa tàn yín Àyìndé erin wọn náà sì mọ̀ pé kọ́dà èèṣe ewúrẹ́. Àmọ́ àwọn yìí bí nǹkan bá da ọ̀dọ̀ wọn lẹ́wàá àwọn afáànù ni bọ́ bá lé ọ̀dọ̀ wọn lẹ́wàá ọlọ́wọ́n àsì ní mọ̀ rọ̀ bọ́ bá kan ọ̀dọ̀ wọn lẹ́wàá ọlọ́wọ́n àsì ní mọ̀ sọ́ di dúdùn bẹ́ẹ̀ bá ń sunkún ọ̀dọ̀ wọn lẹ́wàá ọlọ́wọ́n àní mọ̀ gbẹ́rin dé àwọn ọmọ tí wọ́n èbẹ̀ lọ́hùn àwọn ilẹ̀ máa wá fún lówó àwọn owó rédèrèdè owó kókó lọ kárùn lọ bẹ́ẹ̀ yẹn dárú ẹ̀ fún mi àrùn ọ̀pọ̀ ní àní ọ̀pá. Bàbá wa èrè lẹ́ fún ìjókòó Ramadan lecture lọ́dún yìí lọ́dọ̀ Chief Imam of Gbẹ̀tu, the Grand Chief Imam. Abẹ́fẹ́ sọ̀rọ̀ kí n gbé báyìí wá kí lẹ́ fún. Jàmá ẹni náà
نعم.
wọ́n làwọn fún ìjókòó Ramadan lọ́dọ̀ Chief Imam Gbẹ̀tu àwọn fún wọn ní 500,000.
Allahu akbar.
500,000. Ẹ̀yin ní kìmọ̀ tí wọ́n ti fún yín lówó kí lẹ́ fún ẹ lọ fún wọn lówó. Wọ́n bá wọn bá ti kún wájú mi ẹ̀ràn yẹn wá ẹ ti fẹ́ mi ọlọ́run ò ní jọ́ tán bẹ́ẹ̀ àmọ́ ẹ̀mọ̀ bẹ́yìn náà bá rajà ẹ̀ tún gba ènì. Wọ́n ní kí n má wulẹ̀ tí ì sọ àwọn ti gbọ́ àwọn fi 100,000 kún fún mi owó epo mọ́tò.
Allahu akbar.
Ọ̀ sọ fún mi ìbá ti wáyìn aago 7 àṣùbá ìbá ti dé. Ẹ̀ mọ́ ni. Bàbá wa Halifa ǹdẹ́lẹ̀ àáfà rẹ̀ nu kí lẹ́ fún àáfà Ọlọ́run kọ́ wọlé àwọn wàlíyé Ọlọ́run tí ń bẹ nínú ilé wọn bámú ilé wọn ti àáfà kún bẹ̀ pọ̀ Ọlọ́run wọlé àwọn ẹ̀ ní ṣubú dànù.
Amina.
Ọlọ́run wọlé alé wọn lókè àpòmù gbogbo ń tẹ bá dáwọ́lé báyìí Ọlọ́run sì máa sáyẹn.
Amina. Àmín.
Ṣe ẹ wọ́n làwọn fún yín ní 50,000 naira.
Allahu akbar.
Lọ́jọ́kọ̀ Ọlọ́run ní pa ọ́ lẹ́kùn.
Àmín.
Ayé àwọn ọmọ rẹ̀ ó dáa ju tiẹ̀ lọ.
Àmín.
Ẹ sáámi jàmá.
Amina.
Má lọ jókòó lẹ̀ inú wa dùn àrí ọ̀tà dáadáa ọwọ́ wa bà ọ́. Tatún ni. Ẹ dákun agbẹ́sìnká àdínnídà Adépọ̀jù. Sàyídì ọ̀rẹ́ mi parí inú. Àmì òṣòro gbẹ́jọ́ wọn bá kú ní gbogbo olú àwa ìfẹ́ agbádá lọ́jọ́ ní tóbi kù tó fẹ́ wọ́n pa pọ̀. Ọjọ́ àbọ̀. Saheed kí ló fún jòkó yìí nítorí tọlọ́mù táwa náà sì ṣàdúrà fún ọ ẹnu àjẹ àmú àṣẹ kankan òòrùn kálukú ti lé ní àsìkò táwa yìí kéèyàn take time ní ojú wa lé kọ́dà àtàwọn obìnrin àwọn náà àjọ ń gbàwé ni bí ìbá ṣe yìí ò ní àyè gba àwọn tí ọ̀dà wọn sì máa rénà lọ ọ̀hún ni wọ́n mọ̀ lọ́ra mírasì wọ́n mọ̀ lọ́ra kóòkì bá a bá rí ẹnìkan tó bá gbé mírasì kan sẹ́ni yà yín á lu. Smile kí ló wí? Ó ní insha Allah òun fún jòkó yìí ní 200,000 naira.
Allahu akbar.
Ní gbẹ̀tù yìí Ọlọ́run mọ̀jọ́ da gbogbo yìí tá a máa ń pè yìí.
Amina.
Ọ̀rọ̀ àwọn àáfà ẹ̀yin àáfà ọ̀rọ̀ yìí ò tọ́ ni pé èrò kọ́ la nídìí èèyàn. Níbòmí gbogbo tá a pa yìí lẹ́nu tá a pa lẹ́yìn méjì yìí iná lọ́pa mi gbogbo tó lóhun ṣe yányán. Kọ̀ọ̀ká owó sí a kò sì kówó màálù kò tún mọ̀ wọn rẹ̀ yìí tó lọ́ọ́ pa màálù. Sáyìlì àwọn líìgì ọ̀ líìgì ọ̀ mọ̀mọ́ ń bẹ́ ń jòkó. Àwọn ẹrú Ọlọ́run wọn lẹ́nìkan àfọlọ́run àwọn líìgì ọ̀ kí ló fún wọn? Ẹ̀yin league of man ó lóun fún yín 20,000 naira.
Allahu akbar.
Alibada àáfàá rẹ̀ ní kí ló fún? Ó lóun fún ní 10,000 naira. Èmi ńkọ́? O ti fún mi tẹ́lẹ̀ àmọ́ tó mú sí wa.
Ọlọ́run lọ́mọdé dájú tó rí wa. Èmi ń lọ ọlọ́rin nù. Olúwa láì tó bá dé lọ́rin wọ́n wá bí kan. Ọlọ́mọsà wọlé àwọn àbá tí wọ́n jòkó yìí. Ò ní lọ lẹ́kejì lọ yáwó tẹ́ ìjẹun.
آمين.
Ẹ jòkó lẹ̀. Tó bàbá wa Ọ̀túnba, bàbá wa Ọ̀túnba dà, ẹ máa bọ̀ wá. So orí táwọn ò fi lo 98 year one plus yóò ti rí lórí àwọn tó bá kúrú wọn èyí gbó, wọn èyí gbó. Ọ̀túnba, inú rẹ̀ yóò máa dùn.
آمين.
Fún èyí tí ń dùn.
آمين.
Bọ́ bá sì wẹ̀yìn báyìí, gbogbo tọ́lọ́hún ṣe fún ọ tó wò lẹ́yìn báyìí, o ò ní bẹ́ kún pàdé mọ́.
آمين.
Kí ló fún síbí máa bẹ́tù? Wọ́n náà fún ọ ní ₦100,000.
Allahu akbar.
Àwọn líìgì máa league of man. Afa yàbí wọ́n làwọn fún yín 10, àwọn fún afa náà ní 10. Èmi kọ́ ọdọọdún là ń gbà yìí náà tó dà, àtọ̀dún yìí náà tó nù ó dà ó dà ó dà ó dà. Ọ̀sẹ̀ ń jẹ mọ́ mọ́ tọ́lá káàtì mi bẹ lọ́wọ́ ẹ̀ lóòótọ́ ń máa retí lọ́jọ́ kólẹ̀ ò ní nájà padà sí ibú.
آمين.
Ọmọ rẹ ò ní dọmọ ọlọ́mọ.
آمين.
Ẹnjìníà kínní, ẹnjìníà Maruf òun dà ọjọ́mú ẹnjìníà Maruf kaolum Maruf
Fun.
Maruf ọ̀hún náà nù ni. Engineer, you are welcome to this august occasion, sir. Àfáàní Imam engineer ni kílẹ̀ fún ẹ kílẹ̀ fún jòkó Ramadan àtọ́dún yìí. Kò sí tó kéré. Lẹ́gbẹ̀ngbà náà ẹ fẹ́ sọ ó kéré, ẹ gbọ́rọ̀ àṣìṣe sí yín lọ́wọ́ ni. Engineer Maruf Ọlọ́run fún àfáà ní ₦250,000.
Allahu akbar.
Ah, League of Imam àti kala sàtìyìn kalẹ̀ ni. Alifa da, and then the last man standing. Ọmọ rẹ ọmọ kéwù tiwa ni ó ní kọ́dà kò sí ìlú òun lòun wá pépé ẹ̀ ló ẹ dákun ẹ̀ mọ́ bọ́ bí jòkó àfa sífì máa mú wa nígbẹ̀tu òun lòun pé bàbá àwọn olùfọwọ́ yá yìí. Òun náà wẹ̀ láwà ní mufasir lónìí. Allahu Akbar, Allah, Ọlọ́run sì bọ̀ ní lisanun fasihun.
Naam.
Kọ̀ wọ́pọ̀ nínú ìdátọ́lọ̀ máa ṣe bẹ́ẹ̀ fún ẹlòmíì kéwù gbogbo Olúwa yìí lọ́ba, àmọ́ wọn ò láwọn kò bùn wọn láwọn ẹnu wọn gẹ́gẹ́ gùlùbì tiwa yìí ọwọ́ afa wọn kún fún wa. Ọlọ́run adúpẹ́.
Alhamdulillah.
Kí lẹ́ẹ̀ fi mi, èmi nìkan ló kù kẹ́ máa lọ tọ́ wọn làwọn ọ̀ràn sí mi. Ta ló tún ṣẹ́kù? Ẹ lọ́jọ́ wo à ẹ tún lọ síbi wọn làwọn tún lọ irú ìjòkó yìí mi làwọn tún lọ nísìn ayọ̀dá yín ẹ máa lọ. Alhaji Abdul Fattah Òṣìnáwọ̀, Abdul Fattah Òṣìnáwọ̀. Gbogbo ẹ̀yin youth ìlú Gbẹ̀tu, ẹ fọkànbalẹ̀, ọlọ́wọ́n dára àrífẹ́yìn náà.
Amina.
Àmọ́ ẹ lọ́ọ́ pa ògógóró tì, gbogbo àfẹ́yìn já kínní mu ẹ pa tì kéjé yìí ń ní láárí. Ẹ sà, kí lẹ ṣe fún jòkó àfa ẹ kó nu ọrùn kí lẹ ṣe.
Government officer ni wọ́n. Wọ́n ti sọ gbogbo ẹ̀ fún mi. Yóò máa dọ́dọ̀ kálukú lẹ́yọ kọ̀ọ̀kan ni. League of Imam yóò dọ́dọ̀ yín, yóò dọ́dọ̀ mi, yóò dọ́dọ̀ Khalifa, yóò wá dọ́dọ̀ ẹ̀ ní ó pè wá. Wọn alámàkí má sọ̀rọ̀ kankan.
Akramakumullah.
Ọlọ́run ní pa yín lẹ́kùn sá.
Amina.
Tatu ni Alhaji Ọládélé dà. Àbá ọkùnrin yìí àyín ni ó ti pẹ́, ó ti pẹ́ ń bí pẹ́. Alhaji Ọládélé, pípẹ́ tó ti pẹ́ lórí ìjòkó yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run ó sì máa fi dá orí dúró dè ọ́.
Amina.
Insha Allah. Kí ló ṣe fún jòkó àfa? Wọn làwọn fún jòkó rẹ̀ ní ₦50,000. League of Imam 10,000. Aliba, wọn ní kí a má bínú, àwọn fún yín ní 5,000. Aliba Buhari 10,000. Ah, èmi náà tiẹ̀ sí ní èèyàn Ọlọ́run àdúgbò lẹ́jọ́ ìpínlẹ̀ owó ńkọ́ kò láti rí. Ṣé wọ́n máa bọ̀ ni owó bò láti rówó tọ̀ ẹ̀yin ọmọ ẹ lọ́bẹ̀ o. Alhaji wa Nurudeen Alówólé, olórí ẹbí Olùwà, ṣé wọ́n wà bí? Ok, tó bá ti mú àrí pa. Ọlọ́run jọ dá ọmọ ṣáàlà. Kí ló ṣe fún jòkó? Kí ló fẹ́ ṣe? Ó ní 100,000 fún jòkó rẹ̀.
Allah.
League of Imam 10, ẹ̀yin League of Imam 10,000. Khalifa àfáàrẹ̀ òun nù. Wọ́n ní kẹ́ manage 5,000. Khalifa ọmọ Musa last man standing. Wọ́n làwọn fẹ́ mi ní 15. Àdúgbò bọ́lọ̀ so gbé owó wa ní àbí wọ́n máa ok. Ta ló tún kàn? Alhaji wa Chief Sulaiman, Sheikh Sulaiman Abdulrasheed Adeola Ada. Okay. Okay. Ẹ bá gbọ́ pé àgùntàṣọ lò àti ń jẹ́ bẹ́ẹ̀ ni. Kí lẹ́yìn sì fún jòkó àfa? Wọn lákọ̀ọ́kọ́ náà àwọn bùn ní Fatia. Àwọn wá fún ọ ní ₦25,000. Aliba 5,000. Àwọn League of Imam 5,000. Èmi 10,000. Lọ́jọ́ kò ní nájà padà sí ibú.
Amina.
Sẹ́ẹ̀rí emele felefele ń eléyìí ibú ni ọmọkùnrin ni o. Òun ló kó ọsán wọn tẹ̀ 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 yìí. Bẹ́ẹ̀ bá wá ń kírun lọ́ba ìjọba ní. Subhana rabbi al-azim rabbi tẹ́ bá gbọ́ wọ́n rán ọkẹ́ lómi ti lọ bí ẹni yóò tún wá ní subhana rabbi al-afáàgì fúrídì. Wọ́n dá wà lálẹ́ fún wa. Tọdún ni. Alhaja wa Ganiyat Anike Ilyas Yusha. Baba Alaja Ilyas Yusha, kí lè ṣe fún jòkó yìí? Ẹ kọ́ọ̀tì pẹ̀lú ẹni nìna. Kí lè ṣe fún ṣífì máàmù wa nígbẹ̀tù? Wọ́n làwọn fún yín ní ₦20,000. Aligi of mẹ́mẹ́ ní fún ọ lówó.
Ó lóun fún yín 5,000. League of Imam ó fún yín 5,000. Èmi kọ́, ó lóun fún mi 5,000. Khalifa ńkọ́? 5,000. Lágbára Ọlọ́run, bọ́ọ̀ bá ń wọ àwọn ọmọ rẹ báyìí, ìdùnnú lọ́ọ́ mọ̀ rí lára wọn.
آمين.
Lájòkó lẹ̀ tátún ni. Alhaji wa Ahmad Raji, àwọn dà? Ahmad Raji. Ahmad Raji. Wa aleykum salam. Ahmad Raji, nínú àwọn tá a bá lórí ìjòkó ní tẹ́lẹ̀ kẹ́kẹ́ ò tí ì dé mẹ́wọ̀n ló jòkó. Kí ló ṣe fàáfàá? Ó lóun fún ọ ní ₦30,000. Yes. 10,000 League of Imam, 10,000 Khalifa. Yes. Èmi ń gan, ó lóun ṣe tèmi ní 15,000. Orí pín dáadáa yóò dáa fún ọ. Sórí yẹn ṣe wá sí ìṣẹ́jú 10 kọ́mọ́dà wípé ìwé kankan tí mo fi lọ ọmọdé máa mọ̀ yẹn bú púpọ̀ jòkó ọ̀ya.
إذا نظرت شعوني من بدايتها
Ẹ̀yin ìyá wa obìnrin, ẹ dúpẹ́ fọlọ́run tó tò yín sójú ọ̀nà tó fi yín sí.
إلى نهايتها الحمد لله. إلى نهايتها الحمد لله. ولا أزال أقول كل حين على ما كنت تفعل بي الحمد لله.
Bó ti rí nù.
ما كنت تفعل بي الحمد لله.
Ẹ dákun, ìyá wa kan bẹ́ẹ̀ ń bí kọ́mọ́dà bí gbàtà fojú di wọ́n. Ìyá wa olórí baálẹ̀ Ahoyaya, àwọn dàgbọ́n máa bọ̀ lọ́dọ̀ mi ní. Ṣífì máa mú wa nígbẹ̀tù, ó ní hà, ẹ dákun, ẹ bá ń pè wọ́n kó wọn recognize wọn, kọ́mọ́dà bí gbà tó wọn ò tiẹ̀ kà wọ́n kún, òun ò sì rí wọn rí. Baálẹ̀, ẹ má bínú, ẹ má bínú. Ó ní ẹ má bínú, òun ò tètè rí yín ni. Ó ní fírínà ló ń wá wo bẹ̀yẹn àwọn ọmọ yín tí ó dùn mọ́ yín lẹ́mọ̀ rí lára wọn.
آمين.
Kí lè ṣe? 20. Wọ́n làwọn fún jòkó yín ní ₦20,000.
الله أكبر.
Ẹ̀rẹ́ jókòó lẹ̀. Tó.
ولا أزال أقول كل حين على
Gbogbo ẹni Ọlọ́run bá ṣoore fún àfi kó dúpẹ́. Bàbá dá Ọlọ́run mọ̀ ní o. Tọ́lá àwọn kan bẹ wọn dá Ọlọ́run mọ̀, ẹ̀yìn àfa. Àwọn kan bẹ wọn dá Ọlọ́run mọ̀. Àmọ́ gbogbo ẹni ọba dá Ọlọ́run mọ̀, bọ́lọ́run bá ṣoore fún ọ, yà dúpẹ́ fọlọ́run ni.
ما كنت تفعل بي الحمد لله. ما كنت تفعل بي الحمد لله.
Àbá nígbà mo wo àlọ́ àbọ̀ mi.
إذا نظرت شؤوني.
Ìgbòkègbodò mi ńgbà mo wo gbogbo ẹ̀ wò, ìgbà tí ń lọ lè kéwú, ńgbà tí kọ́kọ́ ń bẹ ní ìtìdáyì, ńgbà ọ̀yà mo bọ́ sí àìdáàdì, ńgbà ọ̀yà mo bọ́ sí fáànàwí, mo kó ń bẹ̀ mo lọ yunifásitì, mo kó ń bẹ̀ mo gba gbogbo tí ń gbà, mo gba mástà, mo gba PhD. Ah, ó ní mò ń wá gba gbogbo ẹ̀ tán, òun wá wo gbogbo ẹ̀ wò bẹ́ẹ̀.
من بدايتها
Láti bí òun ti bẹ̀rẹ̀.
إلى نهايتها الحمد لله.
Ẹ dákun, ẹ wí bẹ́ẹ̀ yẹn.
إلى نهايتها الحمد لله.
Ṣé máa mú wa nígbẹ̀tu, ó lóun wá wo bí òun sọ èrùkà wo dọ́tò tí ń bá bọ̀ òkè àpòmù àgbárígidoma yẹn kan ọ̀hún sáà wá mímọ̀ yìí káàkiri, wá wo bí ọ̀sẹ̀ èrùkà níbẹ̀ jù Lẹ́kì nígbẹ̀tu, ìwọ wá ní chief imam, ìmáàmù àgbà, wo bí number one.
Number one citizen nínú àfa nínú ìlú yìí òun ni.
إلى نهايتها الحمد لله.
Ṣífù máa mú nílùú wa tá a wà ní Ìgbẹ̀tu Ìbẹ̀jú Lẹ́kì. Àṣẹ ila nihayatiha AlhamduliLlahi.
إلى نهايتها الحمد لله.
Wọ́n wá bí mi lọ́rọ̀. Ní wàá rọra tọ́ọ̀ṣì ọ̀rọ̀ òun kínkín báyìí ẹ̀ sì yọ̀dá mi.
إن شاء الله.
Náà.
قال الحكماء.
Ẹ̀yin àfa tẹ̀ bẹ́ẹ̀ ń jòkó, àwọn ọ̀jọ̀gbọ́n nínú àwọn àfa àwọn sọ̀rọ̀ yìí.
بكت عيني.
Olójú mi sì ń dá mi wọ̀wọ̀wọ̀, ojú mi ń dá mi ń sunkún.
لأجل المستقبل نيجيريا.
Kọ̀wá sì ti ń pa mí lẹ́kún torí ọjọ́ ọ̀la Nàìjíríà ẹni ń pa òun lẹ́kún. Ẹ wò ní Nàìjíríà ẹni bó ti dojúrú, ọ̀la wa ń kọ́ kó làmàtà kàn.
نظرت إلى نيجيريا.
Àbáni mọ̀nàgà wọ́n wá wo Nàìjíríà báyìí.
منذ 64 سنة.
Láti 64 years tá a ti gbòmìnira.
لا راحة لأهلها.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ànísinmi.
لا راحة لأهلها.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá jẹun ààyè ó mọ́.
لا راحة لأهلها.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀rù bà wá bá a sùn àtìlẹ̀kùn mọ́rí ni a gbọ́dọ̀ gbọ́ wúrú torí pé lẹ̀kùn ni wọ́n kọ́ kàn wọ́n alálàájì dà chief dà ẹ jáde wọ́n ń gbé lọ́nu. Ẹ̀yìn àwọn máa gbé ta dákúta ní otí sùn nígbà wọn bá yìnbọn kan ó ké pa àdúgbò sì dákẹ́ bí ọba wà bí wọ́n ṣe gbé sífù lọ́nu. Wọ́n bá débi wọ́n lọ tán wọ́n á ní 100 million làwọn fẹ́ ní ransom. Ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà àbá bẹ́ẹ̀.
لا راحة لأهلها.
Àgbẹ̀ tí ń dáko oko tí gbogbo ayé ọ̀jẹ̀ nu oko ìbọn lọ́gbọ́n látẹ̀yìn wọ́n pa síbẹ̀ nígbà wọ́n pa tán gbogbo òfun inú ẹ̀ wọ́n kó lọ ọwọ́ rẹ̀ méjèèjì wọ́n gé lọ eré ẹ̀ wọ́n gé lọ wọ́n gé jíjí wọ́n gé ètè wèrè.
لا راحة لأهلها.
Kọ̀ wá sí sinmi lórílẹ̀-èdè Nàìjíríà mọ́.
ولا مطمئنة.
Ẹ̀yin gbẹ́tú níbẹ̀jú Lẹ́kì tá a wà lónìí ẹ̀rí ni kọ́dà.
ولا مطمئنة.
Ìfọ̀kànbalẹ̀ ò sí mọ́ lórílẹ̀ Nàìjíríà.
ولا تطور.
Ìdàgbàsókè wo lẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà nísìnyí tá a gbé láti náà nígbà tó ti di 64 years tá a ti gbòmìnira ah eléyìí ṣẹ̀ṣẹ̀ gbọ́ Nàìjíríà wa ni kò sí.
وفيها أنواع الحكومة الجبابرة.
Orílẹ̀-èdè Nàìjíríà kan oṣù tá a wà yìí tí ò sísìn mẹ́nu ẹ̀ yìí, oríṣiríṣi ìjọba ló wá wà lórílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi ìjọba la ní lórílẹ̀-èdè Nàìjíríà. Láwọn ìjọba àfipáyàn, àwọn ìjọba onímọ́tómọ́tó, àwọn ìjọba àjẹnínípa bá ti nínú.
فلذلك سألتكم إلى أين نذهب.
Torí ìdí èyí, ẹ̀yin ọ̀tọ̀kùlú tá a jọ wà nígbẹ̀tu níbẹ̀jú Lẹ́kí lónìí, Ramadan ń lọ fẹnu sọ mélòó rí Mẹ́jọ òun la wà lọ́dọ̀ yìí.
Mẹ́jọ.
Ń wá bí yín níbo la ń lọ, níbo Nàìjíríà ń lọ. Owó wa wá ya yẹ̀yẹ́, owó wa wá ya yẹ̀yẹ́, owó tó ní fàlù tẹ́lẹ̀ ẹ sì sọ ní bẹ́ẹ̀ ti sọ́dà. Ẹ wo iye à ń repo, ẹ wo iye ẹsẹ̀ kódà bí ìbá ti kọ́ lọ́n tún bá wa tọ́jú Dangote. Dangote ló tún sọ díẹ̀ di 80 kìíní kan nísìn ẹ 8 9 ẹ̀tún wọn gan. Kọ́lọ̀ jẹ́lu Dangote ọ̀pọ̀ o.
آمين.
Bí wọ́n bá jẹ́ wọn ó rí ṣe bá a ṣe ń bá bọ̀ ní tó.
أمراء نيجيريا.
Ẹ̀yin aláṣẹ Nàìjíríà, Ti yín mélòó?
ماذا فعلتم؟
Àti Umara Nàìjíríà.
أمراء نيجيريا.
Ẹ̀yin aṣòfin Nàìjíríà ìbòlẹ̀ kétí sí.
أمراء نيجيريا.
Gbogbo ẹ̀yin senators Nàìjíríà ìbòlẹ̀ kéré bọ̀.
أمراء نيجيريا.
Èèyàn retí ń bẹ láàrin yín, ẹ̀yin ìṣèjọba Nàìjíríà, ẹ̀yin òṣèlú Nàìjíríà. Èèyàn retí ń bẹ láàrin yín, bàbá gbogbo yín dá 100 méjì péré, 98 tó kù wèrè ní gbogbo wọn pátá.
أمراء نيجيريا.
Ẹ lówó kẹ tádùúgbò yín ṣe ẹ ní lọ́wọ́, àfọwọ́ kí wọ́n máa wá yìnbọn bẹ́ẹ̀ bá rí léwọ̀, ẹ lọ́wọ́ yìí ń lọ́wọ́. Àmọ́ ẹ lówó kẹ tádùúgbò yín ṣe, ẹ lówó kẹ fa iná sí àdúgbò yín kó pé à àdúgbò sí ní tọ́kí lóde òun ló ṣe gbogbo náà lọ́wọ́ ààrẹ ẹ rí ṣe. Ẹ wá lọ ìlú òyìnbó gbogbo ẹ̀ lẹ́kiri tẹ́ bí tẹ́ ń jí owó wa kó lọ, ẹ jowú nǹkan dáadáa wálé pé ìjọba náà wọ́n ń ṣe bí báyìí ni wọ́n sì ń gbádùn ayé báyìí. Ẹ já lọ ṣe bẹ́ẹ̀ sílùú tiwa náà rárá, bẹ́ẹ̀ ló wọ́n tún ṣe bẹ́ẹ̀ gan, ẹ tún máa bẹ́ẹ̀ ti ṣe tẹ́ ìkẹnu ẹ̀ bọ́lẹ̀. Ìbọ́lá ń lọ́sàánú bàbá tí mẹ́mẹ́ yìí, Ọlọ́run lọ́mọ tí gbogbo yín ké tẹ́ ẹ sà tẹ́ ẹ sà, Ọlọ́run lọ́mọ tẹ́ ẹ lọ́ fẹnu jẹ, Ọlọ́run lọ́mọ ẹni ọ̀pọ̀ fọ̀ gbogbo yín. Bàbá bàbá ń gunú ọkọ̀ lọ tí ó máa kí gbogbo wa ẹnu lọ́nà fún gbóńdò, bàbá ńlọ fẹnu gúnrin. Ọlọ́run ló ní kú sẹ́, ìwọ náà ni wọ́n fi ṣe bí lára máa nà wọ́n.
ماذا فعلتم على هذه المشكلات؟
Gbogbo ẹ̀yin aláṣẹ Nàìjíríà tẹ gbé Nàìjíríà dání, àwa ń bi yín léèrè kí lẹ ṣe lórí wàhálà tó bá Nàìjíríà yìí.
أنتم المكلفون بنيجيريا.
Ẹ̀yin ni wọ́n fi Nàìjíríà kọ́ lọ́rùn, ẹ̀yin la búra fún, ẹ̀yin lẹ níbẹ̀ bá ṣe eré ẹ̀ ní lábọ̀ re, ẹ̀yin lẹ wíbẹ̀ níjọ́ tí wọ́n ń búra fún yín. Ẹ̀yin lẹ níbẹ̀ bá kó wa jẹ dáadáa, ikú rí ò ní pa yín, ẹ̀yin lẹ wíbẹ̀ níjọ́ wọ́n ń búra fún yín. Ẹ̀yin lẹ níbẹ̀ bá jí owó wa kó tó ṣe kówó wa lẹ wá wá bẹ̀, ẹ̀ wá ṣiṣẹ́, ẹ̀ní bẹ́ẹ̀ bá ń lọ ẹ̀ ní délé, ẹ̀lẹ́ ní mọ̀nà. Ẹ búra ńjọ́ náà, wọ́n gbé Kùránì lé yín lọ́wọ́, wọ́n gbé Báíbù lé Kírísítẹ́nì inú yín lọ́wọ́. Kí lè wá ṣe lórí wàhálà tí ń ṣe á báyìí?
فاذكروا يوما
Ẹ lọ rántí ìjọ kan gbogbo òṣèlú Nàìjíríà, ìjọba Nàìjíríà, aláṣẹ Nàìjíríà.
تنزل من الدنيا إلى قبرك.
Ẹ gbàgbé ní ẹ rántí ní ẹ̀yin apàṣẹ Nàìjíríà, gbogbo òfin lẹ́sẹ̀ tán, ọ̀kankan ò bójú mu. Ẹ bá ṣòfin tán, òfin mọ̀ wá tálíkà kọ mẹ́yìn tẹ́ ń pàṣẹ lórí wa sófin nu. Ẹ rántí ọjọ́ kan ni àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n sọ̀rọ̀ yìí kalẹ̀, wọ́n lè rántí ọjọ́ kan ni ìjọ tẹ́ ẹ sọ̀kalẹ̀ sínú sàárè, máńṣàn rẹ̀ wọ́n wọ kó bẹ́ẹ̀ lọ́nu sàárè nù ni.
ألا فاتقوا يوما يقول إلهنا.
Abánijẹ́ ń sọ fún ọ lọ rántí ìjọ kan tọ́lọ́ wọn máa sọ báyìí pé
خذوهم
ọlọ́wọ́n máa sọ báyìí màláíkà pé ẹ gbá wọn mú,
وزلوهم سواء جحيم.
ẹ jù wọ́n níjùkújù, wọ́n máa lọ nu nàjẹ̀ yìí mi. Ẹ gbàgbé ni ọba tó wọn ò ní gba bíráìbù ta ni ó fún ọba tí ò ní ṣàbòsí torí ta ló fẹ́ bẹ̀rù tí ó fi ṣàbòsí ọlọ́jẹ́.
الدولة ليس أمر بالإجبار المال.
Ká ṣèjọba kẹ́ẹ̀dì sínétọ̀, kẹ́ẹ̀dì gọ́vnà, kẹ́ẹ̀dì pírẹ́sidẹ́ǹtì, kẹ́ẹ̀dì dẹ́pútì gọ́vnà, kẹ́ẹ̀dì vice president, kìí ṣe pé ká wá fi jalè orílẹ̀-èdè.
وليس بالأنانية.
Kìí sì ṣe kẹ́ ẹ débẹ̀ tán ká búra fún yín tán kọ́ wá sí pé ìmọ̀ atara ẹni nìkan lẹ́ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ bá dé ọ́fíìsì. Àwọn àyà tí wọ́n dáwó rà nkárá bẹ́ẹ̀ sì fún wọn lọ́fẹ̀ẹ́ náà ni tí wọ́n gbé kúlẹ̀ ní ọ̀sẹ̀ ẹlẹ́kejì ìmọ̀lẹ́lẹ́ẹ̀dẹ́ àwọn jìyà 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 èló náà wọ́n fún wọn 2,500 látàárọ̀ tí bàtà ẹlòmíì ti já èló náà wọ́n fún wọn. Wọ́n kúkú síra wọn mú, kúkú síra wọn mú. Níjọ́ náà nìyá mi ti dìbẹ́lọ́pọ̀ ásímà. Ìbí ìkúlẹ̀ ọ̀sẹ̀ ẹlẹ́kejì èpìrì yìí gbogbo ayé ò lọ́gbọ́n táwọn ọ̀gbọ́n bí a wà.
Gbogbo ayé ló gbọ́.
Àwọn ìyá ni èló lẹ fún wọn, eré wọn ó bí yín.
وليس بنية الخائن.
Wọ́n bá ń bọ̀ tó fẹ́ ṣèjọba, kì í ṣe kọ́ wá dà níyàn pé ìmọ̀tara ẹni nìkan ní ń bá lọ bẹ̀. Ẹ tọ́jú wa ní hospital wa wọlé balance máa ẹ sọ àfi private. Ṣé bá a ti ń lò bọ́ tẹ́tẹ́rẹ́ nù ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń jòkó? Ṣé bá a ti ń lò bọ́nu? Ọba ti pé ẹ̀sìnjọba rere wa lórí ni bí kankan bá ń ṣe yín kò yẹ kẹ́ ẹ lọ India. Ó yẹ ká ní gbogbo tí wọ́n ń lò yẹn lọ́sibítù kọ̀ọ̀kan Nàìjíríà. Ẹ lọ Amẹ́ríkà, ẹ lọ gbogbo ẹ̀, gbogbo hospital tẹ bá wọ̀ gbogbo nǹkan ni wọ́n ní. Àwọn hospital tí wọ́n ti wá pa fún ká lẹ́ni pa tọ́jú ara rẹ̀ 5 million. Ah, ọlọ́lọ́mọ yàrá rẹ̀ tó kú. Ọlọ́run ní gbogbo ẹ̀ ní ìbéèrè. Ẹ̀yin mẹ̀kúnnù mi, Ọlọ́run lẹ́yìn mẹ̀kúnnù, ẹ fọkàn balẹ̀, ẹ máa yí ma wọ́n fàlìjẹ́ nínú àtàyìn lọ́rẹ̀.
لا إله إلا الله. فانظروا إلى سعودية.
Ebe ń lọ Saudi, ẹ̀yin mùsùlùmí nù wọn. Ebe ń lọ Maka, wọ́n ti wà lọ́hùn nísìn. Wọ́n wà lóṣọ̀ kan mọ́ra. Nígbà wọn fẹ́ jáde òrù. Lérí irọ́ tẹ, ìmánì yín ò sì pé, ìmánì yín lẹ, ẹ gbọ́ lọ́n gbọ́. Kẹ́ ẹ tó débi ipò tẹ wà ní ọ̀nà mélòó lẹ yà, sọ́lọ́hùn nìkan lẹ bẹ̀. Sọ́lọ́hùn nìkan lẹ pè.
وإلى أمريكا.
Ẹ ń lọ Amẹ́ríkà, ẹ wò wọ́n bẹ̀ ní ẹ kọ́ sí Amẹ́ríkà wà lọ́wọ́ wá níyì ni. Wọ́n tọ́jú àwọn èèyàn wọn, èyí ṣe tẹ́ ẹ̀ tọ́jú àwa tá à ń bẹ níyì. Àwa la dìbò, ó tún lè di jọ́ọ̀bù, ìbọn ó tún máa dún. Ẹni wọ́n wá dìbò nítorí Ọlọ́run tí ò sí kọ́bọ̀ tí ó gbà lọ́wọ́ yìí, ìbọn lè bá a.
لا إله.
Ọlọ́run níbẹ̀ ẹ jẹ ìyá gbogbo ẹ̀ńjọ́ kìámà, ẹ lè escape ẹ̀.
وإلى بلاد الذي تطورت.
Bómi bá lóun dé umúrọ̀ òun náà. Tàwáàfù ìjọ kan ṣoṣo tó ti tàwáàfù ni. Kọ tàwáàfù mi wọ́n o, àwọn alájà ń bẹ nílé lọ́dọ̀ wọn. Wọ́n wá ń wo seven door. Wọ́n kó seven door lọ́wọ́. Kòtò kádàrá àti kòtò ọ̀run tẹ́ padà já sí. Gbogbo kòtò àgbákò lẹ kó lọ́wọ́. Nígbà yẹn lọ umúra tó tún lọ ṣe yín. Ẹ wò Ìsìlámù tí yẹ lómi umúra lọ́lọ́ báwò tún lọ ṣe yín. Ẹni ọba ti gàràbá àwọn ni wọ́n tún lọ ṣe yín. Àtàkọ́ làlájì nù ni. Ìwọ tó wà lọ́dọ̀ òṣègbọ́ là ẹ dákun ẹ̀jẹ̀ Ìsìlámù òye yín. Ẹ yóò bí tẹ́ wá gbọ́ wá sí ní lónìí. Gbogbo èyí tó bá ráyè nu yín tí ẹ bá la àsàlátù ó ṣe rẹ tọ́lẹ́sìn rẹ ò lè pé. Àsàlátù ni wọ́n ti kọ́ pé báyìí là á ṣe. Bí ìyá rẹ bá kú tó ọba lè dá rẹ̀ tá a wá lọ pẹ̀ nìkan wá lé keje kọ́ máa wá wẹ̀ ìyá rẹ kọ́ máa wá wo hòhò ìyá rẹ. Sórí bọ́ ọ̀rọ̀ ayé wa ẹ lọ àsàlátù tó jiná ẹ kọ́ bí wọ́n ti wẹ̀ kú ẹ dúró báyìí kí wọ́n máa faṣọ sí i la kí wọ́n máa dì í kẹ́yìn náà wò níjọ́ ìyá rẹ bá kú ọ wọlé ni mẹ̀múnà wọ́n wọlé àwọn ọmọ rẹ ló gbé wọlé wọn ẹ fẹ́ wẹ̀ ìyá rẹ nu wọn ìgbé ìyá rẹ ńlẹ̀ tó ti ń gbé kálukú. Alhaji Lukman màálù méjì ni mo fẹ́ ṣé màálù làwọn alájà náà jẹ lóhùn. Ẹ jẹ́ sí ó dùn yín la gbogbo ẹ̀yin tẹ̀ ẹ̀ sì san àwẹ̀ èyí tẹ̀ ẹ jẹ àìrè lu èyí tó dé o èyí tẹ̀ ẹ jẹ ẹ̀nì ha ẹ lè lọ èyí ó jẹ ìyà ní ọ̀dọ̀ Ọlọ́run àti inú sàárè ìdínú tẹ́ fi máa la sàlátù dáadáa níbẹ̀ wọ́n ti kọ́ gbogbo tá à ń sọ fún yín.
سياسة سياسة الخير.
Gbogbo àwọn ìlú Amẹ́ríkà, Saudi Arabia, gbogbo wọn bẹ́ẹ̀ ta ní kẹ́ ẹ kọ́ ṣe wọn ẹ̀yin tẹ̀ ń ṣèjọba ti Nàìjíríà ẹ sì gbọ́n ẹ̀ ń lọ ẹ̀ ń dè ẹ̀ jowú tó dá wá sórílẹ̀-èdè yìí ní gbòsè pólè lẹ́yìn fẹ́ fàyè yín jà kẹ́ ẹ palẹ̀ mú owó gbogbo ọmọ orílẹ̀-èdè yìí kẹ́yìn ọmọ wa san pákí pẹ́yìn ló lówó ní ti ń wù yín nu èyí ṣe tẹ́ ẹ kọ́ ṣe wọn.
ودولة دولة الخير.
Ìjọba àwọn ìṣèjọba rí ni bẹ́ẹ̀ bá dọ̀dọ̀ wọn lọ́hùn.
وأول الحاكم
Kí ló tún wá wí?
هو نبينا محمد
صلى الله عليه وسلم.
Àkọ́kọ́ pírẹ́sidẹ̀ntì láyé Ahmed Muhammad ni.
صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
Ah, mo ṣe fẹ́ yóò bú ẹ̀bí ti lọrin ni.
صلى الله عليه وسلم.
Pírẹ́sidẹ̀ntì àkọ́kọ́ láyé òjíṣẹ́ ńlá Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Tó.
دولة دولة الخير.
Ìṣèjọba rẹ̀ ìṣèjọba dáadáa ni. Ànábì ọjà fún àwọn mẹ̀kúnnù púpọ̀. Ànábì dààmú torí àwọn mẹ̀kúnnù. Àwọn tòní ó dààmú torí tiwa, torí àwọn ọmọ wọn, torí ìyàwó wọn. Now.
وسياسته سياسة الخير.
Politics Ànábì politics dáadáa ni.
حتى قال النبي
Títí tá Ànábì náà fi wọ́n sọ báyìí.
سيد القوم خادمهم.
Arábìnrin yàrá ni wọ́n mọ̀ mí. Aṣáájú ìjọ, president wa ni, gọ́vnà wa ni, sẹ́nẹ́tọ̀ wa ni, mínísítà wa ni, ṣíàmánu ni, kọmíṣánná ni, àwọn ẹlẹ́rú wa, àwọn wa gbòǹgbò ẹrú, àwa ni wọ́n mú lẹ́rú. Ó dùgbò àdìkì àmọ́ ọlọ́wọ́n yẹn ju ẹ̀. Ànábì ní aṣáájú ìjọ òun lẹ́rú wọn.
فنام رسول الله يوما.
Ànábì wa sùn jọ kan ibi títí ṣàdúrà mọ́dé yìí.
على حصير.
Ànábì sùn lórí ẹní. Eré ẹní là Ànábì sùn, eré ẹní.
Sallallahu alayhi wa sallam.
Ah, ọmọ ìyá mi, wo bẹ́ẹ̀dì tiẹ̀.
La ilaha illallah.
Ìwọ wo bẹ́ẹ̀dì tiẹ̀. Mo rìn títí mo dénú ilé olówó kan, bẹ́ẹ̀dì yẹn máa ń yí báyìí ní tó bá sùn tán. Mo wá rẹ́rìn. Ẹni tó tẹ̀lé mi lẹ́yìn wá ní Aláàjì ẹ fẹ́ sọ̀rọ̀ ni. Mo ló di bàbá dé ta. Nígbà tá a wá dé ta, mo lọ máa tó pa mí lẹ́rìn. Ojú àti ń bá sọ̀rọ̀, ń sì yí. Bẹ́ẹ̀dì ní yí ni bá, mo ní máa wòran. Yóò sì ẹ̀sìn jọ́ tó bá kú. Sàárì ò ní yí. Bí sàárì ètè bí ó ti dúró bọ̀rọ̀ gidi bẹ́ẹ̀ tiẹ̀ ní ojú. Bàbá wa ní ta ló wáyé asán? Ta ló wáyé asán? Òun ni wọ́n mùsùlùmí tó kí wákàtí márààrún. Ayé asán lọ wá.
الله.
Gbogbo jàǹjà tí wọ́n gbé kalẹ̀ yìí, ẹnu káwọn ọmọ ọ̀tá ní wọ́n bá rí pé àwọn ọ̀ka àwọn bí bàbá wọn bá kú. Àbí kó sì fi ṣe bí apalọ̀ kọ́ mọ̀ ṣe jìnjìnjìn màjẹ́ kan mú mi tó ti pé wọ̀ gan wọ́n kọ́ mú ju àlùkìyámà. Bí ìrun wákàtí márààrún ọba ti mọ́ ọ lára, oh, you are useless. Ọwáyé wa pasán ni. Ẹni tí ò bímọ, ẹni tí ò bímọ kọ́ ló pasán. Ìwọ tá o pé mùsùlùmí ni ọ, kí ló kọ yín? Bukhari Musa lórúkọ mi. Àwa wọ̀ ọ́, ìrun wákàtí márààrún ọmọ ọ la. Ayé òfìfo lọ wá. Ó dinú sàárè, ọ dàmà nínú sàárè, á da pákó ní báyìí, á fewé sí fewé sí, á tẹ ọ̀rọ̀, á mọ̀ sí, á bu yẹ̀pẹ̀ yókù lé lérí, á lọ́nu. Tiẹ̀ bá ọ̀nù. Tiẹ̀ bá ọ̀nù. Mo ní 500 and kìíní kan dọ́là, ẹ mílíọ̀nù dọ́là ní First Bank níbo. Èyí wọn ti tán, ọlọ́ jìyà rẹ̀ nínú sàárè, níbo ló ti rí? Níbo ló ti kó jọ? Àmọ́ àwọn ọmọ rẹ̀ ọmọ pé wọ́n ń jìyà lọ́hùn. Nígbà wọn gbé owó tán, èyí tó lọ ra mọ́tò 450 million Ferrari. Àbí kìíní kan 1 billion Ferrari. Ìwọ́n bẹ́ẹ̀ bí tó yẹ ẹ̀ka àárẹ̀ tí wọ́n ti ba ayé ẹ̀ jẹ́ pẹ̀lú lúlù. Bọ́ọ̀ bá ti kírun, ayé asán lọ wá. Inú Ramadan la wà yìí. Àìbẹ̀rù Ọlọ́run tí máa ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ Ramadan máa gbé lọ. Hatred tí máa ń bẹ nínú igbá yẹn ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ Ramadan máa gbé lọ. Ìfẹ́ràn rẹ, ìfẹ́ kọ́ dáa fún ọ tí máa ń bẹ nínú àníyàn ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ àjùlẹ̀ kí Ramadan máa gbé lọ. A gbọ́dọ̀ kú pẹ̀lú ẹ̀, bá pẹ̀lú ẹ̀, èèyàn sọ́fà.
الله. ثم قام من نومه.
Nígbà Ànábì sùn tán, Ànábì wá jí.
وقد أثر في جنبي.
Jíjí tá Ànábì jí lórí ẹní yìí, ẹ̀rí ìhà tá Ànábì fi lérí ẹní ń sùn, gbogbo ẹní yẹn lé sí Ànábì ní gbogbo ìhà báyìí.
فقلنا يا رسول الله.
Ah, wọ́n là wá ní èsè ìwọ òjíṣẹ́ Ọlọ́run.
لو اتخذنا لك وعاء.
Ah, mọ̀ ní bàbá mọ̀ ní àbá gbé bẹ́ẹ̀dì wá fún ọ kó sùn lé lérí.
فقال النبي ما لي.
Ànábì wa dá Ọlọ́run gbé torí kíni?
وما دنيا.
Kíni?
Ti ń jáyé gan, kí la yé gan?
ما أنا في الدنيا إلا كراكب.
Ó ní wọn jẹ́ kankan nú ayé. Ẹ wà nẹ́bì, ó ní wọn jẹ́ kankan nú ayé illa karakibin, tó ju bíi pé ẹni tó gùn nǹkan.
استظل تحت شجرة.
Tó wá bọ́ sábẹ́ igi.
ثم راح.
Ee, ń wá ń sinmi lábẹ́ igi.
وتركها.
Nígbà òsinmi tá tí ọmọ ṣe ń tó gùn, ọgbà píẹ̀ síbẹ̀ ń lọ tiẹ̀.
فمتى تحسن بهذه الأماء؟
Ọwọ́ àdìgbà òkè tó ṣe dáadáa pẹ̀lú ìjọba tẹ̀ ń ṣe lọ́wọ́ yìí.
هم أسد.
Àwọn ìjọba Nàìjíríà, kìnìún ni wọ́n.
وهم الذئب.
Àwọn ìjọba Nàìjíríà, ìkòkò ni wọ́n, àyínà.
وهم الثعلب.
Ìjọba Nàìjíríà, àwọn tá a gbélé lọ́wọ́, àwọn tí ń ṣe lọ́wọ́ báyìí, ẹ̀ mọ̀ wọ́n ni, kọ̀lọ̀kọ̀lọ̀ ni wọ́n.
وهم الكلب.
Ajá ni wọ́n.
وأهلها غنم.
Àwa tí wọ́n wá ń ṣèjọba lé lérí, àwa jágùntàn, wọ́n sà náwó mọ́ alẹ́ kọ̀ọ̀kan ni. Torí náà, àbá ǹdẹ́lẹ̀ ọ̀rọ̀ ló bí mí hùn, mo ti dáhùn. Gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ń wò mí, àtẹ̀ntó tí ò rí mi tí ń gbọ́hùn mi, ẹ̀ ní tan tọ́ọ̀sì wo sàárì ọmọ yín.
Amina.
Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin àlejò wa tá a pè tẹ́sí dùn wá nú níjókòó yìí lónìí, gbogbo ìgbàláyé àárín yín àtọ́lọ́hun ò ní dàrú.
Amina.
Ọlọ́run kó wá wọlé ayé ṣàánú àwa náà.
Àmín.
Má fi afọ́ta mú.
Àmín.
Má dá wa náà.